Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí ti ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fàjúrò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ṣe ìdádúró ètò ìṣúná ọdún 2025. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa ló ti sọ di mímọ̀ wípé kí àwọn ènìyàn máa san owó orí wọn torí ìjọba orílẹ̀-èdè yìí ni wọ́n nílò owó. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, lórí ọ̀rọ̀ èyí tí ó sọ láti dá sí ètò ìdìbò ní ìpínlẹ̀ náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè United Kingdom ni wọn kò fi òǹtẹ̀ lu ìwé èyí tí ajìjàgbara Sunday Adéyẹmọ mú wá sí iwájú wọn. Ọkọ̀ epo pẹtiró tó dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ó sì ṣe ìpalára fún àwọn ènìyàn púpọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Iran ni wọ́n ti ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ nínú àjọ United Nations wípé kí wọ́n má dá sí ọ̀rọ̀ èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàárín orílẹ̀-èdè Iran àti orílẹ̀-èdè Israel. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF, ni wọ́n ti sọ ìdí pàtàkì tí ìfẹsẹ̀wọnsẹ̀ láàárín ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti Libya kò ṣe wáyé lọ́jọ́ àná. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fajúro sí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti ìgbìmọ̀ rẹ̀ látàrí bí wọ́n ṣe ń tẹ̀sẹ̀ dúró láti fi ìwé ètò ìṣúná ọdún 2025 ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ̀rọ̀ náà lénìí níbi ìpàdé wọn láti jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ náà tó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu létí. Wọ́n ní ìbá dára kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ìṣúná náà tètè jí gìrì sí ọ̀rọ̀ náà, kí wọ́n sì tẹ̀lé ìlànà tí ó wà nínú ìwé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n kàn pa fún ẹ̀ka tí ń rí sí ìlànà àti ètò ọrọ̀ ajé tòun ti ìdàgbàsókè rẹ̀ láti ṣe gbogbo ohun tí ó yẹ kí wọ́n ṣe nípa ti ọ̀rọ̀ tí ó kàn wọ́n láàárín ọ̀sẹ̀ 2. Wọ́n ní ìpinnu àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin yìí ni ó wáyé látàrí ìgbésẹ̀ kan tí aṣòfin Clement Jimbo èyí tí ó gbé ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lónìí. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ó yẹ kí àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ojúṣe àwọn gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà lórí ètò ìṣúná ọdún 2025 ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí wọ́n bá tẹ̀sẹ̀ dúró láti má fi àwọn nǹkan wọ̀nyí ránṣẹ́, yóò bọ́ sí kánjúkánjú tí àwọn kò sì ní rójú ráyè ṣe àwọn nǹkan kan tó yẹ kí àwọn ṣe nípa ti ètò ìṣúná ti ọdún 2025. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Nyesom Wike ni ó ti sọ di mímọ̀ fún àwọn ènìyàn tó fi mọ́ àwọn alábàádòwòpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní pé ìṣèjọba òde òní ni wọ́n nílò owó láti pèsè àwọn nǹkan amáyédẹrùn fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nyesom Wike, ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ ní ìlú Àbújá lọ́jọ́ òní níbi ìpàdé okòwò àti ìbádòwòpọ̀ kan tí ó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ta ló sọ fún àwọn ènìyàn wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn kò nílò owó. Ó ní kí wọ́n yé sọ bẹ́ẹ̀ mọ́ pé tí àwọn ò bá rí owó gbà nípasẹ̀ owó orí, báwo làwọn ṣe fẹ́ ṣe ìpèsè fún àwọn ará ìlú nípa ti ohun tí ó tọ́ sí wọn. Bákan náà ló sọ ti àwọn iléeṣẹ́ alábàádòwòpọ̀ wípé òun rọ̀ wọ́n láti máa ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa sísan owó orí fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí wọ́n bá ṣe ojúṣe wọn, àwọn náà Yóò máa ṣe ojúṣe wọn fún àwọn ará ìlú àti àwọn ilé-iṣẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan yìí nípasẹ̀ owó orí tí wọ́n bá san. Nyesom Wike náà ló wá sọ di mímọ̀ ní àkótán nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun rọ̀ wọ́n láti ṣe ojúṣe wọn dé ojú àmì kí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ní pé nípa ṣíṣe eléyìí àwọn àti iléeṣẹ́ alábàádòwòpọ̀ náà ni wọn yóò máa rẹ́rìn lọ ilé wọn. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé látàrí bó ṣe pè fún ìyọkúrò alábòójútó fún ọ̀rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ náà, arábìnrin Babalọ́lá Olúwatóyìn, ṣáájú ètò ìdìbò tí yóò máa wáyé ní oṣù tí ó ń bọ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Alex Kalẹ̀jayé, òun ló sọ ọ̀rọ̀ kùngbákùngbé yìí sí gómìnà Ṣèyí Mákindé wípé kí ó yé pè fún irúfẹ́ ìgbésẹ̀ náà ní ìpínlẹ̀ Ondo, nítorí ọ̀rọ̀ ètò òṣèlú àbí ètò ìdìbò ti ìpínlẹ̀ Ondo kò fi ìgbà kankan àti ọ̀nà kankan kan gómìnà yìí. Ó ṣe àpèjúwe ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn nígbà tí ó ń fi èsì sí ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé níbi tó ti ń gba àwọn ará ìlú pé kí wọ́n má ta ìbò wọn. Ó ní òun rí ọ̀rọ̀ eléyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó dàbí ọ̀rọ̀ kùngbákùngbé sí àwọn ará ìpínlẹ̀ Ondo, àti wípé àwọn olóṣèlú ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ń ṣe ojúṣe wọn àti rí pé àwọn ṣe ètò ìdìbò náà gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí ó ti lọ. Ó wá sọ di mímọ̀ sí gómìnà Ṣèyí Mákindé ní pé kó gbájúmọ́ ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ gómìnà níbẹ̀, kó sì gbójú kúrò nípa ti ọ̀rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ Ondo. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ọ̀rọ̀ awuyewuye tí àwọn ènìyàn kan ń gbé kiri wípé ìṣèjọba orílẹ̀-èdè United Kingdom ni wọ́n ti bu ọwọ́ lu ìwé ẹ̀sùn èyí tí ajìjàgbara fún ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho mú wá sí ilé ìṣèjọba náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ìjọba orílẹ̀-èdè United Kingdom ni wọn kò tí bu ọwọ́ lu ìwé tí Sunday Ìgbòho mú wá sí ọ̀dọ̀ wọn ní ọ̀sẹ̀ tí ó kọjá. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lọ́jọ́ Ìṣẹ́gun àná láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Abu Obe, ó ti ṣàpèjúwe àwọn oníròyìn àti àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé ìròyìn tó lè ṣìyàn lọ́nà kiri wípé ìṣèjọba orílẹ̀-èdè United Kingdom ni wọ́n ti bu ọwọ́ lu ohun tí ó dàbí ìwé ìpínyà èyí tí Sunday Ìgbòho gbé wá sí iwájú wọn ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ó ṣàlàyé ọ̀rọ̀ sí iwájú pé lótìtọ́ àti lódodo ni Sunday Adéyẹmọ mú ìwé náà lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòjútó àgbà, èyí tó tún jẹ́ alákòóso àgbà ní United Kingdom, láti pè fún ìpínyà àwọn ọmọ Yorùbá kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ ní àkótán nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn ti gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alábòjútó àgbà tí orílẹ̀-èdè Bìrìtìkó tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, tó sì ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kò tíì sí ohun bíi ìfi òǹtẹ̀lù ìwé náà láti ọ̀dọ̀ ìṣèjọba orílẹ̀-èdè United Kingdom. Ọkọ̀ kan tó jẹ́ èyí tí ń kó epo ni ó ti ṣubú tí ó sì dúngbàmù ní agbègbè kan ní ìpínlẹ̀ Jigawa. Agbègbè tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n pè ní Majiya, ìjọba ìbílẹ̀ Taura, ìpínlẹ̀ Jigawa. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí òun ló mú kí ọkọ̀ náà kó fi ẹ̀gbẹ́ lélẹ̀ tí epo inú rẹ̀ tí ó sì ń dànù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé lásìkò tí epo yìí ń dànù ni àwọn ará ìlú ń súnmọ́ ọkọ̀ pẹtrol yìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bu epo Lọ́pọ̀ yanturu. Wọ́n ní ìdúgbàmù náà ló wá ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 12:30 àárọ̀ òní, nígbà tí awakọ̀ ọkọ̀ epo náà sọ ìjánu ọkọ̀ rẹ̀ nù nígbà tí ó ń rìnrìn àjò láti ìpínlẹ̀ Kano lọ sí Nguru ní ìjọba ìpínlẹ̀ kan ní ìpínlẹ̀ Yobe. Wọ́n ní gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣe wá ṣẹlẹ̀ ní àwọn èèyàn ṣùgbà ọkọ̀ epo yìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bu epo tí wọ́n lọ́lọ́kọ̀ òjọ̀kan kó tó di wípé ọkọ̀ epo náà ó dúgbàmù tí ó sì ṣe ikú pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn DSP Lawan Adam, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní pé bí àwọn ènìyàn ṣe ń rọ́ kẹ̀tíkẹ̀tí lọ bu epo yìí ló jẹ́ kí ibi tí wọ́n ti ń da nǹkan mọ́ra wọn lọ́wọ́ ló fi mú kí ìjàmbá ọkọ̀ epo pẹtrol náà tó gbiná. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ìṣèjọba orílẹ̀-èdè Iran ló ti pagi ìkìlọ̀ fún olóyè àgbà kan nínú ìṣèjọba United Nations, ìyẹn Guterres, wípé kí ó ṣe bẹ́ẹ̀ kó máa gbáradì fún ìwà tí yóò fi kábàámọ̀ tí ó bá fi èsì sí ọ̀rọ̀ àwọn láàrin orílẹ̀-èdè Iran àti orílẹ̀-èdè Israel. Ó ní tí orílẹ̀-èdè Israel bá ṣe ìkọlù sí orílẹ̀-èdè Iran, àwọn yóò gbiná wojú wọn. Ó wá sọ di mímọ̀ fún olóyè àgbáyé wípé kó má dá sí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ó ti ṣe ń jà rìnrìn bọ̀ látilẹ̀. Ó ní bí wọn kò bá gbàgbé wípé orílẹ̀-èdè Israel ní ọjọ́ 1 oṣù kẹwàá ni wọ́n ti fẹ́ gbẹ̀san ènìyàn méjì tí wọ́n pa ní agbègbè kan tí ó jẹ́ ti àwọn ọmọ ológun Hamas. Eléyìí ló wá mú kí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Israel sọ di mímọ̀, ṣe ìlérí lọ́sẹ̀ tí ó kọjá wípé orílẹ̀-èdè rẹ̀ yóò gba ẹ̀san àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n ṣe ikú pa. Orílẹ̀-èdè Iran ni àwọn náà ti wá jáde sọ̀rọ̀ síta wípé ní gbogbo ọ̀nà ni àwọn yóò fi ṣe ìdáàbòbò fún àwọn ará ìlú wọn nípasẹ̀ mímú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn tí kò ní fi fún àwọn orílẹ̀-èdè Israel láàyè láti ṣe ìkọlù sí àwọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti ṣe àlàyé pàtàkì bí ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti Libya kò ṣe wáyé ní àná òde yìí. Bí ẹ kò bá gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló yẹ kó wáyé láago 8 àná ní pápá ìṣeré kan ní orílẹ̀-èdè Libya. Nínú àtẹ̀jáde tí wọ́n wá fi léde lọ́jọ́ Ìṣẹ́gun tí ń ṣe ọ̀sán àná ní àjọ CAF ti sọ di mímọ̀ pé àwọn mú ìfẹsẹ̀wọnsẹ̀ náà wá sí ìdádúró látàrí àwọn ọ̀rọ̀ kan èyí tí àwọn gbá láti ọ̀tún sí òsì lórí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹni tí wọ́n ń ṣe ní ààrẹ wọn fún àjọ CAF ló ti wá gba ẹnu àwọn ìtókù rẹ̀ sọ̀rọ̀ wípé àwọn ti tarí ẹjọ́ náà lọ sí ẹ̀ka tí ó yẹ fún láti lè ṣe ìwádìí lóní pẹrẹwu nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí kò láǹfààní láti wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti Super Eagles. Bí ẹ kò bá gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ níbi tí wọ́n ti pa àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tì sí pápá ọkọ̀ òfurufú kan lórílẹ̀-èdè Libya láì yọjú sí wọn rárá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú rẹ̀ náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ló ti fajúro sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ń ṣe ìdádúró ètò ìṣúná ọdún 2025. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Nyesom Wike ló ti rọ àwọn ènìyàn àti àwọn iléeṣẹ́ alábàádòwòpọ̀ láti máa san owó orí kí ìjọba lè gbọ́ bùkátà àwọn ènìyàn. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kó yé dá sí ọ̀rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè United Kingdom ni wọn kò tí ì fi ọ̀nàkọnà bu ọwọ́ lu ìwé ẹ̀sùn ìpínyà èyí tí Sunday Igboho mú wá sí iwájú wọn. Ọkọ̀ epo pẹtrol tó dà wó lulẹ̀ ni ó ti gbiná tó sì ṣe ikú pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ìpínlẹ̀ Jigawa.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Iran wọ́n ti pagi ìkìlọ̀ fún olóyè àgbà kan nínú àjọ United Nations wípé kó má dá sí ọ̀rọ̀ aáwọ̀ láàárín orílẹ̀-èdè náà àti orílẹ̀-èdè Israel. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ CAF ni wọ́n ti sọ ìdí pàtàkì tí wọ́n ṣe mú ìfẹsẹ̀wọnsẹ̀ láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti orílẹ̀-èdè Libya wá sí ìdádúró. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wọ̀ wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.